Nítorí tó jí pọ̀nmọ́ gbé lọ́jà, adájọ́ ju Yusuf sẹ́wọ̀n. Ìwájú adájọ́ ilé-ẹjọ́ Sharia kan, onídàájọ́ Umar Lawal Abubakar, tó wà lágbègbè Tukuntawa nípínlẹ̀ Kano ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Abdulwahab Yusuf, ẹni ọdún 23 lọ. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án ni pé ó jí ẹran pọ̀nmọ́ kan tó jẹ́ ti abilékọ Awal Fatiu, èyí tí wọ́n sọ pé àpapọ̀ owó ohun tó jí jẹ́ 8,500 náírà. Aláròye gbọ́ pé ọjọ́ 5 oṣù kẹjọ yìí ni Yusuf tó ń gbé lágbègbè Tukuntawa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ wọnú ìsọ̀ oníṣòwò ọ̀hún tó sì jí ẹran pọ̀nmọ́ onítọ̀hún gbé sá lọ. Lójú ẹsẹ̀ tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ni Awal ti lọ sí tẹ̀sán ọlọ́pàá kan tó wà ládùúgbò Fágé tó sì lọ́ọ́ fẹjọ́ Yusuf sùn níbẹ̀. Àwọn ọlọ́pàá ọ̀hún ni wọ́n lọ́ọ́ fọwọ́ òfin mú nílé tí wọ́n sì fojú rẹ̀ balẹ̀ ẹjọ́ lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 8 oṣù kẹjọ yìí. Ọlọ́pàá olùpẹ̀jọ́ Inspector Abdullah Wada tó fojú Yusuf balẹ̀ ẹjọ́ sọ níwájú adájọ́ pé ẹ̀sùn méjì ni wọ́n fi kàn án. Àkọ́kọ́ ni pé ó lọ sínú ìsọ̀ tí kìí ṣe tiẹ̀ tó sì lọ́ọ́ jí ẹran ẹlẹ́ran níbẹ̀. Ẹ̀sùn kejì ni pé ó lọ́ọ́ jí ẹran pọ̀nmọ́ oníṣòwò kan. Àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan Yusuf yìí ni ọlọ́pàá agbèfọ́ba ní ó lòdì sófin ìpínlẹ̀ Kano. Gbàrà tí wọ́n ka ẹ̀sùn ọ̀hún sí ilé títán lòun pàápàá ti gbà pé lóòótọ́ lòun jẹ̀bi wọn, tó sì ní kí adájọ́ ilé-ẹjọ́ yìí ṣíjú àánú wo òun lórí ọ̀rọ̀ náà. Adájọ́ Lawal Abubakar ní kí wọ́n lọ́ọ́ fi í pamọ́ sọ́gbà ẹ̀wọ̀n. Lẹ́yìn náà ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 22 oṣù kẹjọ ọdún yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.